Irú dáadáa wo leléyìí náà?
Tí bá ń bínú, yóò ti gbàgbé pé ìbínú òun ọmọ polówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni kò mọ̀.
Irú èèyàn wo ni bọ́ì náà jẹ́ tí kàràmọ̀ pọ̀ báyìí?
Ire ire o, ire ayọ̀.
Kò sí yẹ.
Ire ayọ̀ nífẹ̀ẹ́.
Wo tó bá rí bí àwọn èèyàn ṣe ń gbọ́ orin wa, tó bá ládùúrú streams àti ní.
Mo tún kì í sí Ọlọ́run mi. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Kí ló wá ṣe? Alámídé.
Jáde. Ó ní mọ́mí pààyàn.
Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n pààyàn. Ọmọ tó ṣe ń wò yìí, ọmọ dáadáa ni.
Mummy, mo ti change o. Iṣẹ́ owó Olúrẹ̀mí ni o.
Ta ni Olúrẹ̀mí nínú yín?
Òun ni.
So nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi sí ni pé ẹ lè fọ́ toilet.
Orí ìyá mi ò ní jẹ́ fọ tọ́ílẹ̀tì.
Mummy, ẹ má dà sí.
Wọn ò fọ̀rọ̀ lọ ẹ̀ ò ń dá sí.
Ìgbín? Níbo ni kí n ti rí ìgbín láàárọ̀ ọ̀la?
Lọ́mọ tó jẹ́ kí wọ́n mú, kí wọ́n di gidi gan, kí wọ́n mú lọ sí Yàbá wòsì, wọ́n lọ lè tọ́jú.
Pípa mi ti jábọ́ lọ́wọ́ yín.
Ẹ̀mí ti Arámidé. Kí ló ṣẹlẹ̀?